Hi everyone, welcome to my channel.
Kí wá ni Ifá jẹ́?
É ɖɔ étɛ́ wɛ Ifá nyí?
Ofá tíin, é tíin comme Mawu ŋkɔ.
Ó ní Ifá dàbí gẹ́gẹ́ bí Olódùmarè tó dá wa.
Dàbí Olódùmarè tó dá.
Voilà. Donc mi ɖó ná nyɔ́ nǔ e Ifá nyí. Ifá tíin bó ná jlɔ́ gbɛtɔ́ sín gbɛzán ɖó.
A gbọ́dọ̀ mọ nǹkan tí Ifá jẹ́.
Ẹ jọ̀ọ́, tó bá ní òrìṣà, kí wá ní òrìṣà?
É ɖɔ ní yě ka ɖɔ vodún, étɛ́ nyí vodún?
Étɛ́ nyí?
Vodún.
Non, vodún ɖɔ ní mǐ ná ɖɔ wǔlɛ́nu, ɖě nɔ ɖɔ jɔwámɔ. Jɔwámɔ, nyǐkɔ ɖě è ɖó ná vodún. É mɛ ɖɔ mɛ su nɔ ɖɔ mlɔ́ ní è ɖɔ vodún, bé nǔɖé nɔ hu mɛ wɛ. Ní è ɖɔ vodún, bé nǔɖé nɔ hu mɛ nɛ́, alors que vodún ma nyí ɖɔ é nɔ hu mɛ. Vodún nɔ jlá gbɛtɔ́ sín gbɛzán ɖó wɛ.
Ìṣẹ̀ṣe ni, àdábáláyé ni. Pé kódà tí wọ́n bá ní pé òrìṣà, òrìṣà, àwọn èèyàn ń ṣe bí bóyá nǹkan tí kò dáa ni so.
Ṣé o ní ọ̀dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ pé òrìṣà, wípé àwọn bíi Ògún, Ọ̀ṣun, Ọya, Ọbàtálá, Odùduwà, gbogbo wọn yẹn ni òrìṣà, ẹni tí òrìṣà dá, ẹni tí wọ́n pé wọ́n bí Olódùmarè ṣe, bí Ọlọ́run ṣe dá, ó dá yàtọ̀. So wọ́n wá jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní tí wọ́n bá ti, wọ́n wá fún àwọn èèyàn ní nǹkan pé kí wọ́n máa fi bọ wọ́n nígbà tó ń lọ. So ìgbà tó bá sọ pé Ifá ò kì í ṣe òrìṣà, kí wá ní ibo la máa wá pín Ifá sí?
É ɖɔ ɖiɖě yě nɔ ɖɔ vodún susu tíin to yě lɛ́ɛ ɖe, yě nɔ ɖɔ Ọ̀ṣun, bó nɔ ɖɔ Odùduwà, bɔ din ɔ́, ɖě yě nɔ ylɔ́ vodún énɛ́ lɛ́ɛ din ɔ́, nà yě ná tɛnmɛ tɛ́ wɛ yě ɖe nɔ ɖɔ Ògún, Ògún, Sakpata?
Ofá, Ofá wɛ, Ofá e kpacɛ ná nǔ énɛ́ lɛ́ɛ kpó.
Ó ní Ifá ni bàbá àwọn òrìṣà wọ̀nyí.
Yě ma gǎn ɖe Ifá kpo do nǔɖé kpékpé mɛ.
Ó ní pé wọn ò lè yọ Ifá kó.
Ní ɖɔ a nǎ ɖɔ ɛ ɖɔ ní vodún ɖé kpé sín ayǐ to din, bɔ è ma mɔ Ifá sín odù ɖé jí é sín ayǐ dó, énɛ́ ma nyí vodún.
Ó ní pé òrìṣà kan bá jáde lénìí tí wọ́n bá rí ìpìlẹ̀ Ifá tó fi jáde pé, àbí tí wọ́n bá rí ìpìlẹ̀ Ifá tó yọ jáde pé kì í ṣe òrìṣà.
Wɛ zɔ́n ɖɔ, supposons ɖɔ ní a ji vǐ din, é ɖó ná ɖó jugement ye. Ní ma ɖó, é ma ɖó.
Ó ní pé tó bá bímọ nísìnyí pé bí
Jugement.
Ká fi wé nǹkan. Tá bá bímọ, ṣebí máa ń ní ìwé òbí òbí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni Ifá pàápàá.
A ɖó vodún towe ayǐ din bɔ è kanbyɔ́ ɖɔ dù tɛ́ jí é sín ayǐ dó. Ní a ma nyɔ́ dù lɔ, a ma ɖɔ é ma sín dù yɛ, é ma sín dù ɖé jí é sín ayǐ kpɔ́n wɛ, donc
òrìṣà kan nísìnyí tí ò bá nǹkan tó bá wá, tí ò bá sọ pé òrìṣà yẹn kì í ṣe.
É ma ɖó wlɔ́n.
Òrìṣà yẹn ò lágbára. Parce que pẹ̀lú tó fẹ́ gbé òrìṣà jáde, ó gbọ́dọ̀ jókòó sí lórí nǹkan, odù kan tó bá wá.
Orí odù kan.
Odù kan.
Odù kan tó.
Mi á mɔ ɖɔ ní è ji vǐ, ní ɛ wɛ zɔ́n ní è ji vǐ din ɛ, ní è ji vǐ, yě nɔ kan, yě nɔ ɖe jɔtɔ́. Ní è ji vǐ, yě nɔ kan jɔtɔ́. Kabí na, yě nɔ ɖe jɔtɔ́ bó ná ɖɔ vǐ ɖě wá gbɛ mɛ lɔ, dù lě lě jí ɔ́.
Ó ní pé tí a bá bímọ, ṣe bí wọ́n máa ń lọ gbé, wọ́n máa ń wo àkọsílẹ̀ ọmọ náà, ọmọ yẹn.
Tíntán tɔn hwɛ̌ kpó nɔ ɖe jɔtɔ́, yě kan afɔjɛte. Afɔjɛte ɔ́ ba dù tɛ́ jí wɛ vǐ lɔ wá gbɛ mɛ dó.
Ó ní pé kí ọmọ yẹn tó wá, kó tó wáyé, wọ́n máa ń gbé odù kan sílẹ̀. Ìyẹn ni ó sọ pé bọ́mọ náà ti ṣe wáyé gbà.
Orí odù yẹn.
Orí odù yẹn.
Orí ọmọ yẹn wọ́n fi wáyé.
Odù lɔ, osu ɖé vǐ lɔ ɖó, osu ɖé ná nyi, iya lɔ ná nyi su lɔ vǐ lɔ káká vǐ lɔ ná hwɛ́n.
Ó ní èèwọ̀ yẹn tí ọmọ yẹn fẹ́ mú wá, ìyá yẹn, ìyá ẹ̀ ni ó, òun ni ó mọ Ṣe kinní fún ọmọ náà, ọmọ náà ò fi ní jẹ́ èèwọ̀ títí yóò fi dàgbà.
tó máa fi
Voilà. Mɔ̌ ɖokpó lɛ́ te ná nǔmɛsɛn lɛ́ɛ.
Bẹ́ẹ̀ náà ló wà fún àwọn ẹni tí ń ṣe, àwọn ẹni tí ń
Égbé sín ayi ɖé ka hɔn din, mɛ lɛ́ɛ ma to su lɔ nyi.
Ó ní bẹ́ẹ̀.
Ɖó sinsɛn susu wá wá.
Ó ní ilẹ̀ tó mọ́ lé ní àwọn púpọ̀ wọn yìí, wọ́n ka èèwọ̀ wọn yìí.
É zɔ́n bɔ.
Wọ́n fẹ́ máa ka èèwọ̀ yẹn kún.
É zɔ́n bɔ.
Pé èkejì náà, comme àwọn ẹlẹ́sìn míì, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀.
ẹlẹ́sìn míì Pọ̀. So
Donc é zɔ́n, énɛ́ lɛ́ɛ kpó zɔ́n bɔ òví ɖé ma ɖó ná jɛ ajo, é ɖo ajo jɛ. Òví ɖé ná ɖó xwe ɖé vǐ ná ɖó bó ná da asú, é ná ɖó xwe lɔ zɛ xwlɛ́n go, é ma da asú, é ma mɔ asú lɔ da.
Ẹ rí ọmọ àwọn míì wọ́n bẹ̀rẹ̀ sí ní jalè. Àbí ọmọ míì wọn tí ò tí tó ọdún láti lọ sílé ọkọ, wọ́n lọ sílé ọkọ. Parce que látara kí ni wọn ò béèrè Ìpìlẹ̀ wọn.
nípa ìpìlẹ̀ wọn.
Voilà.
Ẹ jẹ́ kí n béèrè. Ẹnìkan ó sọ wípé ó sọ kò mí lójú wípé tó bá yẹ pé lóòótọ́ ni àwọn òrìṣà wa àbí àwọn Ifá wọ́n sì ń ṣiṣẹ́, wọ́n sì ní agbára, kí ló wá dé?
É lɔ coupé wɛ.
Parọ́.
Ça là, c'est coupé.
Pé kí ló dé táwọn èèyàn fi ń parọ́? Ó wọlé sí Ìbàdàn. Pé kí ló dé táwọn èèyàn fi ń parọ́? Tán dẹ̀ tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn, tá fi orúkọ òrìṣà yẹn, wọ́n á fi parọ́, wọ́n á fi ṣe oríṣiríṣi nǹkan, òrìṣà ò dẹ̀ ní bá wọn jà.
É ɖɔ nɛ̌ gbɔn bɔ mɛ lɛ́ɛ nɔ fɔ́n din bo nɔ to adingban ɖó, bɔ yě nɔ zé nyǐkɔ vodún bo dó nɔ wa nǔ, bɔ nɛ́ nyí nǔgbó wɛ vodún lɔ é nɔ xo avun bo nɔ bayi nǔ énɛ́, bɔ nɛ̌ gbɔn yě nɔ zé nyǐkɔ etɔn dó nɔ ɖó lǎlo bɔ é mɔ nɔ xo avun dó yě jí?
Wɛ zɔ́n mi dó ɖɔ ɖɔ mɛ su zé mǐ ɖɔ kanflan Ofá mǐtɔn su gbɛ lɔ su bó yě nɔ yí vodún bayi gayman, gayman. Ofá ma ka nyí gayman.
Ó ní pé tá a bá fẹ́ ká àwọn ẹlòmíì, nǹkan tí wọ́n máa ń ṣe, wọ́n ń gbé Ifá nísìnyí, wọ́n fi ń ṣe bí àwọn ẹni tí kọ̀ǹpútà, àwọn ẹni tí máa ń navigate.
Tó ń ṣe scam.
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 Ifá kì í sì ṣe scam.
Parce que Ofá, hein, Ofá mɔ nɔ ɖótó, Ofá mɔ nɔ ɖó lǎlo. Ofá to nǔgbó sín alo yí tɛgbɛ. Interprète lɔ, interprète lɛ́ɛ, yě lɛ́ɛ nɔ zɔ́n bɔ è nɔ mɔ lǎlo ná Fá. Interprétation lɔ mɛ.
Ifá kì í parọ́. So àwọn ẹni tí máa ń sọ ọ̀rọ̀ fún Ifá, àwọn ni máa ń parọ́.
Kí ló dé tí Ifá ò fi wá? Ìbéèrè tí mò ń béèrè ni pé kí ló ṣe tí Ifá àbí òrìṣà tí wọ́n fi ń parọ́ yẹn, kí ló dé tí ò ṣe pa wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ àbí kó
É ɖɔ nɛ̌ gbɔn xó ɖě mi lɛ́ɛ to ɖiɖɔ, nɛ̌ gbɔn ɖě yě to vodún lɔ, yě to adingban ɖó dó vodún lɔ, nɛ̌ gbɔn é ma gán wlí azɔn?
É nɔ hɛn nǔ gblé dó mɛ go.
Ó ní máa ń ba nǹkan jẹ́ lára féèyàn.
Nɛ̌ é nɔ hɛn nǔ gblé lɔ gbɔn?
É ɖɔ, ó ní báwo ni máa ń ba nǹkan jẹ́ gbà?
A mɔ avɔ ɖagbe ɖé ma nɔ kɔ amɛ lɔ.
Ó ní pé ó mọ̀ rí olúwẹ̀ kò ní rí aṣọ tó dáa lọ́rùn fún.
É ma nɔ dó xɔ jɔxɔ ɖé mɛ.
Kò ní gbélé tó dáa kan wò kankan wò.
É ná ɖó te bó ná hɛn nǔ gblé ɖé go.
Yóò gbé sí dúró báyìí, yóò kàn ba nǹkan jẹ́ lára fún wa.
Voilà. Nǔɖé ma ɖó ná wa lɛ́ɛ, é ná jɛ nǔ wúwú lɛ́ɛ wa jí.
Nǹkan tí ò fẹ́ ṣe, yóò bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan burúkú, aburú kiri.